Lè rí irú ìnira bẹ́ẹ̀ ma. Kọ́sì láàrin bẹ́ẹ̀ nìjẹ́ ń sáré kílíà kínní kan kí n ṣe clarification lórí nǹkan kan ká tó rọ̀ fáa rẹ̀. Òun ni wípé kí ni sábàbù máràdù ẹ̀?
Kí ló fà á rẹ̀?
Kí ló fà á? Akanu àkọọ́lẹ̀, gbogbo wa náà la kanu àkọọ́lẹ̀ wípé ìgbà tí wọ́n wà lógun Khaybara, gasuwatu Khaybar, ìgbà tí wọ́n wà ń bẹ̀ ní Yahudi kan, Yahudiya kan tó jẹ́ obìnrin làwọn ọ̀tá fún ní kí ló kọ rẹ̀?
Poison.
Poison ẹran àsìrà tọ́ra nàbí láìkì sìrà ó ti bá wọn gẹ́gẹ́ ń pè ń sìrà wọn náà, apá àbí apá ẹran ó ti bá wọn. Ànábì láìkì apá ẹran dáadáa. Inú ewúrẹ́, apá la ànábì máa jẹ, gbogbo nǹkan yòókù kìí jẹ.
Sallallahu alaihi wasallam.
Inú ehoro, ànábì máa jẹ ehoro, ó ti fáksù rẹ̀ ní máa jẹ itan.
Itan.
Itan ehoro lọ láìkì, ó sì láìkì apá. Wọ́n ti wá máa yípa ànábì láìkì ẹ̀, ó ti yé ọ wá gbé fún àná Mahama, wọ́n ti pọ́ìsì rẹ̀ ní Khaybara nígbà tó ń jẹ tán tí ó sì ń kankan. Ọ Yahudi wa gbé wọn fún sí Ọlọ́run, ó gbé ẹgbà hadiya ni, kì í ṣe sadaka. Táwọn àti gbé nǹkan ní hadiya, ànábì ọgbà.
Gift.
Gift, pé gift ni. Ó ń ṣe Ọlọ́run wa gbà, ànábì wa jẹ́ àtàwọn sàhábà, àwọn kọ̀ọ̀kan tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Nígbà àwọn jẹ́ inú àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, àwọn kan kú ní immediately tí kinní òun, tí oró kinní òun tí ń reflect lára wọn.
Kí n reflect lára wọn.
Arábìnrin wa ń sọ fún àwọn yẹn wípé tó bá jásí wípé ó bá kú, ajẹ́pọ̀lọ́ nǹkan lọ́rùn. Ó ní ọba ẹ̀pọ̀lọ́ lọ́ba ránṣẹ́ lóòótọ́, ó ní kò ní kú.
Àmọ́ fi tẹ́sí.
Tọ́lọ́ lọ́wọ́ sọ àmọ́ àmọ́ fi tẹ́sí ẹ̀ pé bóyá rọ́ ní ń pa àbó òótọ́ ni. Ní tó bá fi mú tó bá yẹ kú, ajẹ́ pé rọ́ ní ń pa, Ọlọ́run kọ́ ránṣẹ́. Àmọ́ tí ó bá fi kú, ajẹ́pọ̀ bá rẹ̀ lọ́nà lóòótọ́, ànábì ní lóòótọ́.
Sallam.
Ẹnu tó fẹ́ ṣe náà nù tó fi pọ́n sí Ọlọ́run. Ànábì wa jẹ kínní yẹn sa, eléyìí kú, eléyìí kú. Ah, ó sì Ọlọ́run wá rí bẹ́ẹ̀. Nígbà àwọn afa ànábì ń ro wípé arábìnrin ìbáyìí báyìí báyìí tó gbóúnjẹ òun ló ṣe báyìí, ló ṣe báyìí, ló ṣe báyìí, kínní wọn bẹ lára ń ṣe Ọlọ́run, ànábì nǹkan kò ṣe. Àwọn afa wa ní pọ́ìsìn ìjọ náà tó jẹ, ó ti bá wọn, Ọlọ́run wa bá a dá a dúró bá a ti kánú o, ó ti yé.
Bọ́ọ̀ ni.
Pọ́ìsì ìjọ wọn Ọlọ́run dá a dúró. Ìjọ tí ó wà bẹ̀rẹ̀ àárẹ̀ yìí, ọjà sí pé pọ́ìsì ìjọ náà tó jẹ ni òun lọ padà wá àfẹ́tì rẹ̀, òun ni sábà bíi máwùtù rẹ̀, èyí tí gbogbo wa kánú ni ọgbọ́.
Bẹ́ẹ̀ ni.
Mo wá ka tírà kan tí àwọn àfa, àwọn kan nínú àwọn àfa onímímà tí wọ́n wí pé kò lọ bẹ́ẹ̀.
Sallallahu alaihi wasallam.
Ọgbọ́.
Àgbọ́yé.
Wọ́n ní kò rí bẹ́ẹ̀. Kí ni evidence táwọn fi ní kò rí bẹ́ẹ̀? Àwọn ní poison kọ́pa nábì.
Sallallahu alaihi wasallam.
Pé ó kéré.
Orí dínkù ànábì.
Orí dínkù rẹ̀ ká ní poison lọ jẹ tó odidi ó ń ṣe Ọlọ́run, poison wọn á fi pa ó dídínkù ẹ̀.
Sallallahu alaihi wasallam.
Ọ̀nà wọn gbà tí wọ́n fi wí bẹ́ẹ̀ tí wọ́n fi da ọ̀rọ̀ nínú àdìsí ni o, àmọ́ wọ́n dànù. So àwọn tó wá dànù yìí, wọ́n rí ìdànù ní, wọ́n ò rí ìdànù ní, èmi ọ̀mà ọ̀gbọ́.
Àgbọ́yé.
Wọ́n rí ìdànù, wọ́n ò rí ìdànù, èmi ọ̀mà.
Tọ́ iṣẹ́
Àmọ́ ẹjẹ́ iṣẹ́ àwọn àfáànù, àmọ́ ẹjẹ́ ká gbé mímà kalẹ̀. O ti wá bá ti wá gbé mímà kalẹ̀, àwọn àfọ́ ọmọ wa dáa fún wa nígbà tí ò yé àwa. Àwọn àfa Onímọ̀ tó yé, àwọn wàá sọ fún wa pé atáyé ṣe poison ní lóòótọ́.
Àwọn àfáà tó yé. Ẹ̀ poison kọ́ lóòótọ́.
Poison kọ́ lóòótọ́, àwọn ni wọ́n máa wá dá yín o.
Ẹ wàá dáa fún wa, ẹ ṣàlàyé ẹ̀ fún wa. Ẹ ká mọ̀.
Àìsàrà Àwọn ò ní dá.
A sì ní ìdí ká mọ̀.
Ẹ̀hẹ́n, anídìí ká mà, àmọ́ àgbè kalẹ̀, àwa gbé kalẹ̀. Ṣé poison lọ́pàá nábì lóòótọ́ ni àbí kìí ṣe poison?
Sallallahu alayhi wa sallam.
Àrí àdísì tó ní poison lọ́pàá ń sí Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Apẹ́ ẹran tí wọ́n lé ní wọn tí wọ́n poison tí Yahudi fún wọn lòun lọ padà ṣokùnfà kú rẹ̀. Àárẹ̀ tọ́lẹ̀ ànábì yọ̀wọ́n wọn ní poison òun ni òun lọ́pa.
Sallallahu alayhi wa sallam.
Àrí ìkà bẹ́ẹ̀ nú àdísì bẹ́ẹ̀ làwọn àwọn onímọ̀, àwọn míì inú mímọ̀, àwọn ní ó bu ń sí Ọlọ́run kù ká ní poison lọ́pa odidi àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọgbọ́.
Àgbọ́yé.
Pé kìí ṣe poison. Ẹ̀rí táwọn wa mú wárì, ká gbé ẹ̀rí wọn kalẹ̀, àwọn àfọwọ́ àyànjú ẹ̀ fún wa.
Ká lè mọ̀ yí tá mọ̀.
Ṣé ọ̀dà, ṣé mufti, ṣé àwọn èèyàn, ṣé wọ́n ọ̀dà wọn lọ́dà bá a ti ń ṣe wọn?
Wọ́n ló dáa. Ọ̀nà tá a ṣe ń gbé gbà wọn ń yé àwọn èèyàn. Ó wá ku àwọn àfáà tá à ń gbé fún láti mọ ṣiṣẹ́ lérí ẹ̀ fún wa.
Kìí sọ̀nà pé Kìí sọ̀nà wípé bó ṣe rí ni. Ní bó ṣe rí ni.
Kìí sọ̀nà pé ẹ sọ pé poison kó pa nábì.
Ìwà wọn.
Kìí sọ̀nà pé ní poison kọ́ ló pa.
Ẹ sọ pé poison ló pa. Èmi gbé mímọ̀ kalẹ̀, àwọn kan ní poison ló pa, àwọn kan ní poison kọ́.
Poison kọ́.
Èyí wàá ṣàlàyé rẹ̀.
Àwọn àfọ onímọ̀.
Àwọn wàá dáa fún wa.
Àwọn wàá dáa fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ máa dáa.
A máa retí kẹ́ ẹ máa dáa fún wa.
A sì máa retí ikú ọba wa, tọ́lá àwọn èèyàn fẹ́ jẹ àǹfààní ńbẹ o.
Gan.
Òun ní ó jẹ́ a máa retí ikú ọ dáa fún wa.
Gan kan mọ̀ ọ́n.
Náà wọ́n ní àkọ́kọ́, àwọn tó ní poison kọ́ lọ́kùn sí Ọlọ́run. Wọ́n ní àkọ́kọ́ ń bẹ̀ ni wípé bá bí poison bá pa èèyàn, ó ń tọ̀hún ti wà nínú àwọn ṣùhàdá, àwọn tó kúkú zẹ̀yídí.
Àwọn tó kúkú ṣàyídí.
Ọ̀dẹ̀ sínú ikú ànábì, ó ti bá wọn wípé ànábì kúkú ṣẹ̀yídí. Ar-Rasul màmá ta ṣẹ̀yídà.
Àlákọọ́lẹ̀. Ànábì ò
Kò sínú àkọọ́lẹ̀ pé ànábì kúkú ṣẹ̀yídí. Ẹni tí poison bá sì pa nínú àwọn àníwá mọ́tù ṣẹ̀yíd, òun ni kí èèyàn jẹ poison.
Kan fún yẹn poison.
Kan fún yẹn poison jẹ.
Ẹsẹ̀ tó jẹ́ fúnra rẹ̀.
Kí ẹni tó jẹ fún rẹ o, ẹni tó wá fún poison jẹ tí ó mà tí poison wọn wá pa, ikú ṣẹ̀yídí nù.
Kan fún poison láìmọ̀.
Wọ́n sì lá ànábì òkúkú ṣẹ̀yídí ọ̀kan nù.
Alákọ̀ọ́kọ́ nù wọn.
Ẹlẹ́ẹ̀kejì òun ni wípé anabi Muhammad Màsúmù ni.
Sallallahu alayhi wa sallam. Ẹni tí Ọlọ́run dáàbò bò.
Ìka mẹ́ta náà ní mu wá evidence.
Naam.
Táwọn àfa mú wa ni o, kì í ṣe mú wa o. Táwọn àfa mú wa bọ́.
Lábàáyé táwọn àfa ṣe.
Táwọn àfa ṣe bọ́ ọba wọn tí wọ́n fi máa jómi tó rò mà tọ́ ọba lọ ọkàn o.
Ọkàn ẹni tí ó bá wá Kó wá mú láàrin mẹ́tẹ̀ẹ̀ta tẹ.
Èmi ò sì ní sọ tíra. Ẹjọ́ bá dọ́wọ́ àmúlá ní mẹ́ta o. O ti yé wa o. Wọ́n ní ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé anabi Muhammad Sallallahu alayhi wa sallam màsúmù ni.
Sallallahu alayhi wa sallam. Ẹni tọ́lọ́run dáàbò bò, ẹni tọ́lọ́run.
Ọlọ́run sì ti promise rẹ̀, ya ayyuha Rasul kí ni ka ballighi ma ursila ilayka min rabbika fa in lam taf'al fama ballaghta risalatihi wallahu ya'simuka minan nasi.
Inna Allaha la yahdi al-qawmal kafirin.
Ọlọ́run jọ dáa fún ọ, èmi àwọn àpárí ẹ̀ mọ́ ni, ìrántí ìparí ẹ̀ mọ́ ni.
Balligh
Ma unzila ilayka min rabbika. Ìtẹ̀mí Ọlọ́run ní ọ máa jẹ́, ìwọ sá máa jẹ́ fún wa lọ.
In lam taf'al.
Bọ́bá ló ní ṣe bẹ́ẹ̀, fama balagta risalatahu. Ajẹ́pọ̀ òjíṣẹ́ mi débi mọ́rán ọ̀nù ni, wallahu ya'simuka.
Minan nas.
Èmi Ọlọ́run wọn máa sọ ọ lọ́wọ́ àwọn èèyàn kọ́sìm.
Naam.
Wọ́n ní àyà yìí ti àárọ̀dà àdìsí wípé poison lọ́pàá nábì.
Àdìsí yẹn.
Ntọ́ba yẹn mú poison tó ń pa òun sí Ọlọ́run, Ọlọ́run tó sì lóhun wọn máa sọ ọ lọ́wọ́ àwọn èèyàn, ajẹ́pọ̀ Ọlọ́run ọ̀ sọ ọ lọ́wọ́ èèyàn nu. Ṣé o ti gẹ̀ẹ́tì?
Àgbọ́yé.
Tó yẹ kí poison lọ́ba wa pa lọ́padà wa pa ó di ó ń sí Ọlọ́run, tọ́lọ́run sì bá sàdéhùn pé wallahu ya'simuka èmi Ọlọ́run wọn máa sọ ọ lọ́wọ́ àwọn èèyàn.
Minan nas.
Ẹni ó sì gbé nǹkan fún wọn, èèyàn ni ó sì gbé poison fún.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run sì sọ lóòótọ́, poison wọn kò pa. Wọn wá nígbà tó pẹ́ tó ń ṣe Ọlọ́run padà kú, poison ló padà wá jáde. Poison tó jáde òun náà, ẹni tó fún poison òun náà ló pa ànábì. A jẹ́ pé èèyàn ni màlákùlì mọ́tì tọ́lọ́run ránṣẹ́ ànábì nù.
Masha Allah, sallallahu alayhi wa sallam. Ṣé lásìkò tó wọ́n ń fa ànábì poison lẹ́ran tí wọ́n poison yẹn, ṣé isma Ọlọ́run ò sí pẹ̀lú ẹ̀?
Ṣé súnmọ́ rẹ̀ ò sí pẹ̀lú ẹ̀, àbó ti wà pẹ̀lú ẹ̀, ó tún padà wá jáde pẹ̀lú rẹ̀? Wọ́n ní torí ẹsìmọ̀ Ọlọ́run tó lóun ọmọ bẹ pẹ̀lú ẹ̀, òun ló wà pẹ̀lú ẹ̀ fa títí tí màlákùlì mọ́tì fi dé fún rẹ̀ tó fi kú.
Sallallahu alayhi wa sallam.
Ó di méjì. Alákọ̀ọ́kọ́ ni pé ẹni ó bá jẹ poison, ikú sẹ̀yìdí ló kú, ànábì ò sì kúkú sẹ̀yìdí. Ẹlẹ́ẹ̀kejì, tó bá yẹ kí poison ló bá pa, àbò Ọlọ́run tó ní yóò máa bẹ pẹ̀lú ẹ̀ lọ́wọ́ àwọn èèyàn, ajẹ́pọ̀ àbò òun ò sí ń bẹ̀ mọ́nu. Ó di mélòó?
Ó di méjì.
Ẹlẹ́ẹ̀kẹta ni wípé wọ́n ní ká wò dáadáa, wọ́n ní erí fífọ́ àtàrà gbígbóná òun ni symptoms àárẹ̀ ànábì.
Gbóná. Àárẹ̀ Ànábì.
Tó bá yẹ kí poison ní inú
Ni ó ti máa reflect.
Náà ni ó ti máa Náà ni ó ti máa reflect.
Reflect.
Wọ́n wá ní àdìsí kan sọ wípé ànábì ní kíní tóun jẹun, ó ti bá wọn má azalu.
Kódà àdìsí wà tí ànábì ń sọ fún Aisha yìí pé òun sì ń fìlì poison inú òun.
Òun sì ń fìlì Òun sì ń fìlì ẹnu. Wọ́n sì ní orí fífọ́ àti ara gbígbóná ni ó ti bá wọn. Ẹlẹ́ẹ̀kẹrin bẹ̀ ni pé ànábì ní kíní yẹn ti ń gé aluwatin abaharu, abaharu ti ń kasan ti ń bẹ nínú báyìí tó gbà mú pé poison òun ti ó ti fẹ́ ó ti ń gé díẹ̀ díẹ̀.
Poison Ń gé díẹ̀
Àwọn àfáà wa ní abaharu yẹn, tá a bá wá mánà rẹ̀, òun ni aluwatinu tal-Kùránì sọ. Abaharu náà ni taradufu ẹ̀ ní aluwatin.
Alwatin.
Ọlọ́run sì sọ wípé law taqawwala alayna ba'dal aqawil, tí wà nábì bá fi lè wí ń tà wí tó gbé ọ̀rọ̀ sí wa lẹ́nu tá a sọ, la akhasna bil yamin thumma laqata'na Ọlọ́run ní àgé wà tínú yẹ kíní sùrìyàn yẹn, sùrìyàn òun ni wọ́n ń pè bí fín yẹn tó di òun lọ lágbára jù lára.
Aqawil. Minhu alwatin.
Ọlọ́run láwọ̀ Ọlọ́run ó gé.
Tó ńgbà tá ànábì ọ̀wá wí ntọ́lọ́hún ò wí, ó ti bá wọn definitely Ọlọ́hun ò ge kọ̀ wá gbọ́dọ̀ jẹ́ pé poison ni ó padà wá Ni ó padà wá ge.
Pa ànábì.
So ọ̀rọ̀ mímọ̀ táwọn àáfàá fi kọ́sìm
Naam, táwọn afa ṣàlàyé.
Tán ṣàlàyé nù wípé àwọn ọgbà wípé poison ló pa ànábì.
Ànábì.
Tó bá yẹ pé da tèmi náà, èmi náà gbà pé poison ló pa ń sí Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam, according to.
According to ti Ọlọ́run tí mo kà yìí, èmi ò sọ pé káwọn èèyàn kọ́ ni wí òun ní èmi dúró, èmi ò gbà wípé poison ló pa. Lọ́dọ̀ tèmi, èmi gbà wípé poison ò tó bẹ́ẹ̀ láti pa òun sí Ọlọ́run.
Torí máa sún ní.
Màsúmù lànàbì.
Sallallahu alayhi wa sallam.
Poison ò gbọdọ̀ pa, ó ti jẹ́, ó ti gbé mi, Ọlọ́run dẹ̀ ti sọ ń bẹ̀.
Ó ti protect rẹ̀.
Sì pa yẹn ní ẹsẹ̀kẹsẹ̀ tó pa àwọn tí ó pa àwọn náà ní.
Náà ni ó pa, tọ́lọ́run fi lè sọ ọ ní tí ò fi pa ni poison òun ò lè pa mọ́.
Sallallahu alayhi wa sallam.
Ànábì kú ní kú Ọlọ́run direct.
Nígbà tájà lé rẹ̀ tó.
Nígbà tájàlì rẹ̀ tó ni, kì í jẹ́ pé nìkan Ló pa ànábì.
ló pa.
So èmi ọ̀dọ̀ tèmi ní sọ o. Certificate wọn. So èmi wá ní di enlightening, àbí kí lè máa pè é?
Ẹ̀wọ̀n náà ni.
Ẹ ẹ
Wọ́n enlight kọ́ àti enlight àwọn èèyàn báyìí.
àti Enlight tọ̀ yọ̀ dà fún ọ.
Ìdájọ́ ló kù. Èwo ni ká mú?
Èwo ni ká wá mú bẹ́ẹ̀? Conclusion ṣeun. Èwo ni ká mú bẹ́ẹ̀? Èmi ní ká èyí tí wọ́n ní poison kọ́ lọ́pàá òun, èmi tẹ̀lé òun.
Òun lẹ tẹ̀lé.
Ṣé ká wá dúró lérí kí poison lọ́pàá ni, àbí ká dúró lérí wípé fúnra Ọlọ́run ló ṣiṣẹ́ rẹ̀?
Sallallahu alaihi wasallam.
Àdìsí la sì rí ńlẹ̀ tó ní poison òun ni ọ̀pá yìí. Àwọn àfọwọ́bá wa wọ́n máa bá wa ṣe poison ṣé.
Wọ́n bá wa Àwọn àfáà tí wọ́n bá wa dá, àwọn náà sì bàdí sí.
Àwọn náà sì mọ gbogbo àdìsí.
Àwọn náà sì máa yà wà láwùyá sí
Ẹ̀hẹ́n, wọ́n bá wa sọ yìí hùn. Ṣé mo ṣe wí hùn, ọ̀nà tí mo wà gbé kalẹ̀ hùn, ṣé ọ̀nà tí Kò sẹ́nìkan tí ó pé tọ̀ abáyé ṣe fún wí kíní kan o.
Ọ̀nà tó kílíà ni. Kò sẹ́ni tí ó ní àtàyè ṣe ní poison ló pa nábì o.
Ó sì ní poison, ó ní poison kọ́ o.
Àtàyè ṣe ní poison kọ́ ló pa nábì. Kò sẹ́ni tó gbọdọ̀ wí bẹ́ẹ̀.
So ẹ à ń retí ẹ lọ́dọ̀ àwọn a máa jù sí wọn bẹ́ẹ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ó ti wá wọn a ti gbé e kalẹ̀ nu, wọn ní ká mọ̀ mọ́ ní kọ́ wọ́n máa jẹ́ pé wọn náà lọ́ọ́ máa dá, lọ́ọ́ máa dá tó ti Gẹ̀ẹ́sì.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n. Àmọ́ tó bá kú tó yẹ káwọn tí wọ́n ń jẹ́ àlùmọ́ àná Muhammad kí wọ́n mọ̀ nípa ohun sí Ọlọ́run tọ́lá àwọn èèyàn béèrè.
tó yẹ kí wọ́n mọ̀. Wọ́n sì ń tì í sí wa, wọ́n béèrè kọ́, wọ́n ń béèrè.
Àwọn èèyàn sì ń tì í sí wa béèrè.
Wọ́n ń tì í sí wa, wọ́n ń béèrè.
Àwọn béèrè míì tó ń wà lẹ́ni tó tún wọlé.
Àwọn ọmọ àṣebáṣú.
Láì àwọn èèyàn sì fi ń sọpọ́tì ẹ̀.
Tọ̀.
Tọ̀ àkùnlà.
Náà.
Àwọn ọmọ nísìnyí báyìí, àwọn ọmọ ṣe báṣú, àmọ́ wá díẹ̀ lọ jindo jindo jindo. Àwọn wa ṣàlàyé ẹ̀.
Àwọn àṣàlàyé ẹ̀ fún wa.
Àwọn mímọ́. Àwọn
Àwọn ọmọ wa dà. Tiwa ni káwọ́ kan ṣàlàyé, àgbékalẹ̀ àgbékalẹ̀. Àwọn mímọ́ àwọn tí wàá jókòó, àwọn ọmọ gègé lọ́wọ́.
Àwọn wa dá.
Àwọn náà á dá fún wa pé tọ ọ̀rọ̀ tí abájá kún wa sọ òun gbà tá a wò lọ wò bọ̀.
Eléyìí á máa
Àpàdà bá wípé bó ti rí ni eléyìí, bó ti rí kọ́ yìí, ẹ̀yin lẹ́ẹ̀mọ́.
Lẹ́mọ̀ jẹjú ẹ̀.
Ẹ̀ á máa gbé wọlé ìdájọ́ báwọn.
Ẹ̀yin ní hákì mi. Àwọn ọmọ ṣe báṣú.
Bó ti rí nu.
Alhamdulilah, Ọlọ́run kò.